Ògo fọ́lọ́run lókè ọ̀run. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá níbikíbi ní àkókò tó bá bọ́ sí. Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú òwúrọ̀. Òwe Yorùbá tó bá Bíbélì mu. Òwe Yorùbá wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ ó jàre ìṣẹ́. Ìwé Òwe orí 22 ẹsẹ̀ 29, Proverbs 22:29 kà báyìí wípé ìwọ rí ènìyàn tó ń fi àìṣèmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀ yóò dó níwájú àwọn ọba, kì yóò dó níwájú àwọn ènìyàn lásán. Ẹsẹ̀ Bíbélì yẹn àti òwe Yorùbá ń sọ̀rọ̀ pé kí á múra sí iṣẹ́, pé ẹni tó bá ṣiṣẹ́ ó máa jèrè iṣẹ́. Ẹni tó fi àìṣèmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀ yóò dó níwájú àwọn ọba, kò ní dó níwájú àwọn ènìyàn lásán. Orúkọ mi ni Ajíhìnrere Michael Olúwatúnmiṣe Amos. Ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pàgbà ní wèrè. Ire o.